Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ta lẹni tó ń pèpè sílànà tọlọ́run nítòdodo? Ta lẹni tó sì ń tan ayé? Ẹ dákun, ẹ wo àwọn ṣéèkì wa yìí dáadáa, ẹ tẹ́tí sí nǹkan tí wọ́n sọ.
Ṣe rí àwa tá a jókòó yìí, irú súnà tàwa tá a jókòó yìí, àwọn èyí náwó sọba o, àwa kì í náwó, a máa pọ́nlé yìí o. Mo sì fídíò ní sẹ́bẹ̀ ká nígbà àwọn dédé ẹ̀rí bá àwọn bàbá wa ní ọkọ̀ náwó síbi. Àwa máa ń retí ni pé ọba tọ́lọ̀ bá ti yóò dúlẹ̀ fọlọ́run, òun yóò fún rẹ̀ pé sàlá àwà. Bàbá wa ẹni àtẹ̀wí ọlọ́rọ̀, bàbá wa ọlọ́rọ̀ wọ́ ọ̀pọ̀rọ̀ wọ́ tèmi bá lọ kí bàbá wa ẹni à, àwọn ni wọ́n kọ̀ náwó sí mi. Tí n bá bá wọn jòkó, èmi náà ó jókòó pẹ̀lú wọn, èmi tó lé wọn lórí kúnlẹ̀ lómi ọ̀pọ̀ yìí ń pè kúnlẹ̀. Bẹ́ẹ̀ bá bá àgbàlagbà yìí jòkó, ó jòkó tì, ó jòkó tì. Tí n bá wá jòkó, wàláì, bàbá dáadáa, bàbá wa ilé àná, àwọn ni wọ́n náwó sí mi with pride, with happiness, nínú ọgbà ọwọ́ wọn, torí bí láàrin torí mi. Àmẹ́ni tó bá ní wọ́n máa ṣe ìjẹ́ irú náà fún bàbá tọ́ sẹ́mọ̀ pé bàbá náà ti mọ̀ yàtọ̀.
Aleykum salaam. Aleykum salaam. Aleykum salaam. Aleykum salaam. Aleykum salaam. Gbogbo ìjẹ̀mọ́ wa.
Tọ̀, ẹ dákun, eléyìí tí wọ́n ṣe yìí, ẹ wo bí wọ́n ṣe ń lọ́ irọ́ lọ́rùn, ẹ wo bí wọ́n ṣe ń lọ́ irọ́ lọ́rùn. Ṣé eléyìí báyìí kì í ṣe ìkúnlẹ̀? Ọ̀dà tí kì í bá ṣe ìkúnlẹ̀, ẹ jẹ́ kí wọ́n bá wa fún un lórúkọ míì tá a bá lè pè é. Ṣùgbọ́n tèmi kàn fẹ́ sọ ni wípé gbogbo àwa tá a bá ń tẹ́tí sí àwọn tí wọ́n ń pèpè sí ìlànà tọlọ́hun, ẹ jẹ́ ká máa kíyèsí dáadáa. Àwọn kan ń pèpè sí ìlànà tọlọ́hun ní ìpè bí Ọlọ́run ṣe sọ pé kí wọ́n sọ. Àwọn kan sì ń pèpè sí ìlànà àwọn kan tí wọ́n ti prógrámù wọn pé báyìí lẹ sí gbọ́dọ̀ pé ìpè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò tọ́ kó jẹ́ wípé ìṣesí yóò máa tako ohun tí a bá ń sọ jáde lẹ́nu. Ẹ dákun, gbogbo àwa tí a bá ń pèpè sí ìlànà tọlọ́run tá a la fẹ́ máa fi ọ̀nà mọ àwọn èèyàn, ẹ jẹ́ ká máa rántí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nínú Àlùkùránì wípé yá ayyuhal ladhina amanu lima taquluna ma la taf'aluna kabura maktan indallahi an taqulu ma la taf'aluna. Ọlọ́run ni mo pe gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, kí ló dé tẹ́ ẹ máa sọ nǹkan tó jẹ́ wípé ẹ ní lè ṣe níṣẹ́? Ọlọ́run lélẹ́yìí ó bí òun nínú lọ́pọ̀lọpọ̀ kẹ́ ẹ máa sọ nǹkan tó jẹ́ pé ẹ̀yin náà ò ní ṣe irú ẹ̀. A gbọ́dọ̀ máa kíyèsára lórí wípé ní tá a bá fẹ́ máa sọ fáwọn ènìyàn, kó máa ṣe déédéé ní táwa náà ń tẹ̀lé. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.